Hello.
Ọ̀rẹ́, a dẹ̀ kú oríire ni o. Inú mi dùn gan-an, a máa bá dùn bẹ́ẹ̀ o.
Oríire ńlá, oríire ńlá. Èwo tó bá ní ẹni tínú ẹ̀ dùn jù lé ní èmi ni.
Àdúró náà, ibo ló wà báyìí?
Ah, mi mo ṣe ní negotiate Adékúnlé, bíríìjì Adékúnlé ẹni mò ń wò lọ́ọ̀kan street báyìí. In fact, òjò tá à ń wí yìí pọ̀ jù, òjò yìí pọ̀ jù.
Ah, kò dá kéèyàn máa drive kó máa sọ̀rọ̀, ò ṣe park kó jẹ́ kára ìsọ̀rọ̀ dáadáa.
Ah, wo ọ̀rẹ́ mi, kò ní ojú òní bí ìgbà tó rí ọkàn mi ni mo jẹ́ park, jẹ́ park ara ìgbádùn ara wa dáadáa.
Vicky, target moving into position.
Hello. Báwo ló ṣe ń ronú yọ rẹ̀? Fọkàn ara ẹ balẹ̀ náà. Ó ti mọ̀ pé bó ṣe bọ́ sí mi lọ́wọ́ yìí, mi ò ń ṣe aládàájẹ, ó mọ̀ ẹ́ láti ilẹ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ wà nílẹ̀ yìí 50-50 ni. Bó tiẹ̀ kọ́kọ́ bọ́ sí mi lọ́wọ́ yẹ, ó yẹ kọ́kọ́ ẹ̀ kọ́kọ́ balẹ̀ ni. Ẹ kò sí wàhálà, mo fẹ́ ká ríra lọ́la ká lè mọ̀ bá ẹ fẹ́ ṣe everything ni o.
Why is it gone, sir?
You are under arrest. Guys, arrest her.
Excuse me, boss. You have a text message. Excuse me, boss. You have a text message.
Excuse me, boss. You have a text message.
What? Your account has been debited. No. Debited or credited? Yes. Debit, credit. Ah! Yeah! Kí leléyìí? Ah! Gbogbo owó náà gbàtọ́ yìí.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣáà mọ̀ pé club wa yìí kò ṣàjòjì sí yín. Ẹ dẹ̀ mọ̀ wípé irú ìṣẹ̀lẹ̀ báyìí kò ṣẹlẹ̀ nínú club wa. Ẹ tábà ní ikú ẹ̀ ń tà ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò jẹ́ kàyéfì fún yín. Irọ́ ni mo pa, torí ìyàlẹ́nu pátápátá ló jẹ́ fẹ́mi fúnra mi.
But Mrs. Kọ́mọláfẹ́, ṣé mọ̀ wípé ó lè ò ní já àgbà kó má ṣe lójú fèrè? Ẹ̀yin lẹ ń manage club tí wọ́n pa èèyàn sí. Bẹ́ẹ̀ tí ẹ lè sọ púpọ̀ fún wa. Bí kẹ́ má lè sọ díẹ̀ fún wa nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí alákòóso.
Ẹ wo, inú ọ́fíìsì mi ni wọ́n ti wá pè mí. Ẹnu ẹ̀ la wà kó tó di wípé ẹ̀dẹ́ bá wa ń bẹ̀ ẹ́.
Tẹ́yìn bá wà nínú ọ́fíìsì, what of àwọn bouncers tó máa ń wà lẹ́nu ọ̀nà? Níbo làwọn yẹn wà?
Òtẹ́lẹ̀ sọ, ìkan nínú àwọn bouncers yìí náà ló sọ fún mi wípé àwọn guys mẹ́rẹ̀ẹ̀rin yìí wọ́n jọ wọlé papọ̀ ni. Kò pẹ́ kò jìnnà làwọn ladies méjèèjì náà wọlé. Ọ̀gbẹ́ni tó kù yìí gan-an ló gbé kan lára àwọn ladies yìí lọ. Ìkejì ẹ̀ gan ọ̀rẹ́ ẹ̀ ló gbé.
Ó dáa. Ṣé lè sọ báwo làwọn ladies yẹn ṣe rí? Àti wípé níbo ni lady kejì yẹn wà nígbà tẹ́yìn discover pé guy yẹn ti kú?
Ẹ wo, mi ò fojú mi rí àwọn ladies yìí o, dépò pé máa lè ju wọn. Ẹ ìkejì gan-an lára mi ò mọ bó ṣe pòórá.
Ó dáa. Ṣé mọ nǹkan tẹ́ lè ṣe fún mi? That particular bouncer, ẹ bá mi sọ fún pé kó wá rí mi.
Ok, kò sí wàhálà, ẹ ṣé mà.
Èmi fúnra mi, mo jẹ́wọ́ fún wípé obìnrin lágbára jù ọkùnrin lọ.
That's my girl.
Yeah, trust me.
Ẹ̀yin ladies, mo excited gan because mi ò believe pé operation ilé wa easy báyìí.
Really, sexy try gan ni. Èmi gan fúnra mi. Mo sì máa wò pé báwo ló ṣe rí kóòdù yẹn gbà lọ́wọ́ bọ̀bọ́ yẹn.
Ó yẹ kó jẹ́rìí mi náà.
Anyways, ẹ̀yin girls, congratulations on a job well done. Cheers. Cheers. Babes, cheers. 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 Cheers, baby. But ẹ̀yin girls, a ní láti wà very, very careful. I mean, extremely very careful. Torí ẹni tó bá ti nà, òun lára ń ta o. You're very correct. Ọ̀rọ̀ ló sọ yín o. Èmi ti rò pé chief gbọ́n tẹ́lẹ̀ ni. Aṣọ gọ̀ọ̀gàn. Ó fi wá rúgbó tán. Ó wá fẹ́ jẹ ìtọ́ àmọ́ tiẹ̀ kò possible. Ó gbàgbé. Ó gbàgbé wípé kò sí bí àwọn ọkùnrin ṣe rò pé àwọn gbọ́n tó. Wọn lè létè tó àwọn obìnrin. Ẹ wo, ẹ jẹ́ ká freestyle ká jà yín. To the dragons.
To the dragons.
To the dragons.
How are you boys?
Ẹ káàbọ̀.
Yes.
Ẹ báwo ni trip yín, sir?
No, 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 Jack. No time for that now. Please, I want you to summon everybody. I mean the boys. Tell them there will be a meeting this evening.
Kí ló ṣẹlẹ̀? Báyìí tí ojú ọ̀gá fi ń yọ iná báyìí.
Mẹ́wàá ti ṣẹlẹ̀ o. See, many things ti ṣẹlẹ̀. There is fire on the mountain.
Tó bá ti di ìrọ̀lẹ́, máa ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ. Nǹkan tó ga ní kò ṣe yẹn, òun ni kò try láti ṣe kíákíá kíákíá kíá. Ó wà very important, do it.
Guys, inú mi dùn pé ẹ dé on time. Therefore, èmi náà ò ní gba anybody lásìkò. But mo fẹ́ ká mọ̀ pé iṣẹ́ tí a fẹ́ lọ ṣe yìí, iṣẹ́ takuntakun ni. Tí a bá lè fi ẹ̀mí ṣe, tí gbogbo wa fi taratara ṣe, ó ní ọ̀pọ̀lọpọ̀ benefit nínú. And at the same time, ó wà very very dangerous. Nítorí ó ṣeé ṣe kó la ti ẹ̀mí lọ in the line of duty. Because àwọn ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn ni ikú tó ń pààyàn tí wọ́n fi ń darúkọ ikú. Àwọn ni àsàrà ìlú tó ń gbẹ̀mí èèyàn tí ò fojú wọn. Kò sí ohun tí wọn ò lè ṣe. Mo mọ̀ wọ́n dáadáa o. I trained them and they are four in numbers. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn àti ẹ̀ máa nígbàgbọ́ wípé òwú nìkan ló lè tọ́ ipa abẹ́rẹ́ kó lọ kó bọ̀. No! Àwọn ọmọbìnrin tí mò ń sọ yìí, they can do and undo. Kò sí ohunkíhun under this roof. Kò sí ohunkíhun tí wọn ò lè ṣe.
Chief, ẹ má bínú pé ó dàbí pé mo dọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ lẹ train wa. Kò dẹ̀ sí kankan nu wa ń bí tí ẹ̀ mọ ability ẹ̀. Ẹ má jẹ́ káwọn ọmọdé dàbí pé ẹ fi ń dáyà bá wa. Ìyẹn fún àwọn data wọn. We go on the street and we bring them down. Not so, guys.
Ẹ fẹ́ mọ dátà wọn. Ṣé ti rí báyìí? They can plan, they can kill and destroy. Now, mo implore each and every one of you pé kẹ́ make sure pé ẹ track wọn, kẹ́ get wọn, kẹ́ make sure pé ẹ mú wọn débí dead or alive.
Yes, boss.
Hey ladies, mo ní deal kan fún yín. Mo dẹ̀ wá wòye ká pé kò sí anybody tó lè carry out perfectly yàtọ̀ sẹ́yìn. Ìtorí ẹ̀ mo ṣe wá bá yín.
Irú iṣẹ́ wo ni?
Good. Ó ní lady kan, she's my step sister, and àwọn òbí wa dẹ̀ fi inheritance tó tóbi kan sílẹ̀ fún wa. But unfortunately, ọmọ tí mò ń sọ yìí, oníwàhálà ni, oníjàgídíjàgan. Ah, ọmọ tó ń balẹ̀ jẹ́, tó ń gbọ́dọ̀ ọ̀nà ru ni, ó ti ta ìmọ̀ye ilé, ó ti ba nǹkan jẹ́ gan débi tó pé àwọn ẹbí gan fẹ́ rí. Ìtorí ẹ̀ ó ti bójú mi jẹ́, èmi náà dẹ̀ fẹ́ kí bá mi bójú ẹ̀ jẹ́.
Ok, kí ni àdírẹ́sì ilé tó ń gbé?
That's where the puzzle is. She doesn't live in a house. Right now, she's serving our maximum prison and she has just 6 months to get out. Wọ́n á fẹ́ kí bá mi ṣiṣẹ́ yẹn, kí èèyàn kúkú má fura, kí bá mi yanjú ẹ̀ síbẹ̀.
Wow.
And the deal is what? 20 million naira.
20 million naira?
Yeah.
All right, no problem. Fún wa ní details.
Okay, here. You have all our details. As in, picture, what she likes eating, how she dresses and everything. Àti ibi tí wàá ti bá pàdé nínú prison.
And this is what she looks like.
Ẹ jọ̀ọ́, mo ní kí n béèrè ní pé ṣé èèyàn kankan tí wàá béèrè?
Èèyàn kankan béèrè ẹ wá ẹ wá. Ṣé wọ́n ń retí èèyàn ni?
Rárá, pé bóyá èèyàn kankan tẹ̀ tí wàá béèrè páwọn wà mí.
O ò léèyàn tó lè wá ẹ wá. Almost 2 years tó ti fẹ́ lòun bíbẹ̀ kọ́kọ́ wá ẹ wá wọn béèrè ẹ. O ò lẹ́bí, o ò lára, o ṣàkọwà ṣá. Ṣó fẹ́ gbọ́? O ò ní family o. Lẹ́yìn kó o farabalẹ̀ kó lọ́dún ẹ̀ kó má sunkún òṣìwọ́, má gbá etí ẹ, má sunkún wájú mi jàre. Àtọ̀ bá ń dáràn wọn ò ní mọ̀.
Sọ̀rọ̀ aláìpẹ́ six ló wà sí àbóyé ń sáré.
Ẹ wá. Ṣó crazy ni? Ṣé òun ló bá sọ fún mi máa wọ mọ́tò mi fún mi? Ṣé bá mi ra mọ́tò mi àbí yàrá ṣẹ́ ìlú ra mọ́tò fún mi ni?
Do you realize you are talking to an officer?
And so freaking what?
Kí ló wá fẹ́ ṣe báyìí?
Kí lèmi fẹ́ ṣe?
Yeah. Madam, you slap an officer. Slap an officer.
Ní kí ni máa bẹ̀ ṣe? Wá ṣé wọ́n òkè? Ẹ kí wá ni? Wá.
Arábìnrin Victoria Abraham, ilé-ẹjọ́ yìí dá ẹ lẹ́bi gbogbo ẹ̀sùn tí a fi kàn ẹ́. Ìdájọ́ mi nìyí. Wàá lọ san owó ìtanràn èyí tí ó ń ṣe 200,000 náírà, 200,000 naira, tàbí kí o lọ sí ẹ̀wọ̀n oṣù 3 pẹ̀lú iṣẹ́ àṣekára. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rí àwọn agbófinró wa fín. Torí pé àwọn agbófinró wa, ọ̀rẹ́ ará ìlú àti agbèfọ́ba ni wọ́n jẹ́ pẹ̀lú. Ẹnikẹ́ni tó bá dẹ̀ rí wọn fín, ó rí ìjọba orílẹ̀-èdè yìí fín. Arise.
Yes. Relax.
Yes, boss. Latest update. Lára àwọn Dragon Girls yẹn, ìkan nínú wọn mo gbọ́ pé wà ní prison bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Èwo ló lè jẹ́ nínú wọn?
Boss, Vicky ni o, èyí tó jọ̀gá wọn gangan yẹn ni.
Vicky? Kí náà ló ṣe àti pé kí náà gbé dẹ́wọ̀n?
Ah, ẹ ní believe ẹ, girl yẹn sọ̀rọ̀ ẹ̀ di Jackie Chan kalẹ̀ ni o. Wọ́n ló harass ọlọ́pàá to the extent pé ó kọ́kọ́ fún l'uppercut, ó gba etí ẹ̀, ó wá end ẹ̀ pẹ̀lú flying kick.
Vicky. I know Vicky very well. She's the hardest and the most intelligent among the Dragon Girls.
Most dangerous.
She can do anything to make her assignment work. And if the case is true, ó ní láti jẹ́ wípé Vicky ní mission kan nínú prison yẹn. Definitely. Bóyá ó kàn lò yẹn as a stepping stone láti wọlé síjọba lára. Gbogbo ọgbọ́n tó bá wùn kán mọ̀ dá. Gbogbo ìwà tó bá wùn kí wọ́n mọ̀ wò. I will make sure I track them down.
Yes, boss.
Dragon Girls.
Òkété wọn gorí igi tán, ó wá ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé fúlẹ́ńgé. Ó ní kò sọ̀rọ̀ mọ́. Màá jẹ́ kán mọ̀ pé ọ̀rọ̀ kù lẹ́yìn ìṣòro. Don't worry.
Yes, boss. We are relaxed.
All right.
I'll come back for this.
Ẹni kí ló ń ṣẹlẹ̀? What's up?
I'm not fine. Àwọn kan máa ló train mi bọ̀ látàárọ̀ kẹ̀.
Wọ́n trail ẹ̀?
Yes.
Bẹ́ẹ̀ ni sùn tọ́ signal ẹ̀ ń sìn máa rí ẹ, ṣùgbọ́n má panic. Tókunbọ̀ Street lẹ́gbẹ́dá ló wà.
Exactly. That is where I am right now.
Ok, mo ti rí ẹ, má worry. Ṣàfarabalẹ̀ kó listen sí gbogbo instructions mo fẹ́ fún ẹ. Sórí street tó máa kọ́kọ́ rí báyìí sìn. Street on your right, ọ̀nà street yẹn kò máa drive straight, ṣùgbọ́n.
Ah. Ah. Bíbọ̀, wọ́n ṣì wà lẹ́yìn mi náà.
Má panic, mo rí wọn.
Ka one, two, three. Ṣe ní third street tó máa rí by your left ni. Wọnú street yẹn kò tún drive down. Right. Turn. Turn. Within the next 2 minutes, you approach a railway line. The railway light might stop you. Má dá wọn lóhùn o. Ṣá increase the speed yẹn sí 100 so wàá lè beat upcoming train tó ń bọ̀.
Yes! That's my girl.
Èmi àti ìyẹn kọ́kàn jọ da business pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn guys yẹn, ó pẹ́ tí wọ́n ti ń tell me. Bọ́n wọn ò bọ́ lẹ́nu mọ́tò, sómi ò rí kankan nínú wọn, mi ì dojú wọn mọ̀.
Mo dẹ̀ sure pé wọn kì í ṣe ọlọ́pàá.
Ọlọ́pàá? No, wọn kì í ṣe ọlọ́pàá. Because kí n lè confirm dáadáa, mo dìídì park síwájú boutique kan, mo bọ́lẹ̀, mo wọnú ẹ̀ lọ. Tó bá jẹ́ pé ọlọ́pàá ni wọ́n ní, wọ́n máa bọ́lẹ̀. Of course, wọ́n á wá bá mi láti arrest me now.
Ẹ̀yin girls, a gbọ́dọ̀ wà very careful ni because something is fishy.
Of course.
But ẹ̀yin girls, ẹ ní sùúrù o. Ṣé ẹ rò pé ibi tí Vicky wà yìí ó ní connection pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni?
Oh God, ẹ̀yin guys, ṣé ẹ mọ bí àwọn girls yìí ṣe dangerous tó ni? Mo ti sọ fún yín láìmọye ìgbà. Ẹ wá rí nínú wọn, ẹ wá tell wọn, ó wá escape mọ́ yín lọ́wọ́. Why? Oh God.
Kò ń ṣe pé bóyá ó really escape mọ́ wa lọ́nà bẹ́ẹ̀ náà, 'cause I try best wa, a dẹ̀ fi ọwọ́ yẹpẹrẹ mu. Gbogbo ọ̀nà tí gẹ̀yìn gbà ní bá ṣe ń try láti trail ẹ̀, at the end of the day, a padà lose ẹ̀ náà ní sà.
Obìnrin sọkùnrin, ọkùnrin sóbìnrin. That means ẹ mọṣẹ́ yín níṣẹ́, ẹ mọ tẹ́ ń ṣe or what?
Ẹ sà, ẹ sì tẹ́ bá rí the way bí girl yẹn ṣe ń drive, ẹ wo, àfi bí ẹni pé mo rí ẹ̀rù láyé mi ni. The way bó ṣe mú speed kọjá níwájú train yẹn báyìí, àfi bí ẹni pé mo ń wo fíìmù ni, àbí kí ló ní mo wí?
Oya, tell me something. Báwo ló ṣe ń drive? Mo ní báwo náà ṣe ń drive? Tẹ́yìn ò lè drive. Báwo náà ṣe ń drive tẹ́lẹ̀ drive? Bunch of idiots.
But báwo ló ṣe máa ń forge àwọn numbers yẹn gan tó máa ń rí load sórí fóònù?
Kò lè yé yín. Kàkú tó pad mi, ó ní logic.
Ẹ̀ẹ́n, ọmọ bu agbe sáwà létí. Ṣé wọ́n ti ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀ ni àbí o kàn ń create ẹ̀ fún ẹ ni?
Èmi máa ń create ẹ̀ fúnra mi ni, èmi náà máa mi ì ṣiṣẹ́ rí tèmi, mi ì ṣiṣẹ́.
Ẹ̀ẹ́, abájọ náà. Mo ń sọ, mo ti several times máa ń try ẹ̀ tí ò kí ń wọlé.
Okay, this is it. Ṣé rí káàdì ẹyọ kan tó ní gbogbo digits ẹ̀, a lè fi form number 100. Reason yẹn táwọn telecommunications yẹn náà fi make sure pé yóò lè try ẹ̀jẹ̀ mẹ́ta lọ, wọ́n á gbégi lé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nínú gbogbo 100 tá a bá try, ó ti sure jù, mẹ́rin máa wọlé ń bẹ̀.
Wá ọmọ ṣó dẹ́ ẹ lójú?
Wọ́n tó mọ̀ mí mọ̀ mí ẹ̀ṣẹ̀ máa ṣe.
Ẹ ìwọ farabalẹ̀. Oya.
Oya ń sìn. Ok, márùn-ún ni mo ti kọ kalẹ̀. Ẹ ká try. Ele. Oya.
Kí fi yẹn sí. Ọmọ wa ọ̀nà máa fẹ́ mi ló fún eléyìí ò wọlé kí gbogbo eléyìí.
Bí kì í farabalẹ̀. Ó yá, tún mélèé wọlé, mú ilé wọlé.
Ọ̀hún ó wọlé ní ṣá.
Tó yẹ máa jẹ́ nìyẹn.
Ah, ọmọ yìí wọ́n tún ya wèrè, wọ́n yìí tún ṣí èrè o.
Told you yes.
Ẹyin tún le gan o.
Ah, ọ̀rọ̀ kò sí wèrè. Ṣé máa jẹ bú nǹkan ṣá?
Òun dà á máa jẹ.
Èmi fẹ́ o, and mi dẹ̀ láì pé Rachel ló máa ń fún every time tó bá ti gbé bread wá. Èmi fún ẹ káàdì sí, kò sẹ́ni tí mi fẹ́ pè.
Ọmọ má worry, má worry, má worry, mo ń bọ̀.
Kò sẹ́ni tó ń wá mi wá, kò sẹ́ni tó máa fẹ́ mi bread. Fadá bá wà nìkan la máa ń rí nǹkan.
O máa sọ pé ọmọ wàá sọ pé ó fẹ́ jẹ bread. Hello, baby. Má bínú náà, mo mọ̀ pé mo ti ṣe, má bínú. Ṣé ni náà, I've been very busy. Wàá fún mi ní 48 hours kí n fi tidy up nǹkan tí mo ṣe lẹ́kọ̀ọ́. Kí n má máa bọ̀ l'Àbújá wá bẹ̀yẹn náà. Okay, I love you, dear.
Sexy. Táwọn ṣe kí sílẹ̀. There is danger. Now, move.
Okay.
Ah! Sexy! Sexy! Ah! Who is that? Bimbo! Oh my God! Bimbo! Bimbo, no, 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 no.
Oh my God.
Ẹ̀yin girls, báwo ni? Ṣé wàá pa? Ẹni, kí ló ṣe? Mo notice pé ó look dull.
Kò sí nǹkan kan, a kàn ní pé ká wá wà láàfíà ẹni. Ṣé wọ́n ṣá wà òkè?
Yeah, mo wà okay.
A lè bẹ gbé bread wá.
Ah, ẹ ṣé. Thank you, girls. Ẹ ṣé.
Ṣé wọ́n dẹ̀ ló ní jẹun ni? Ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi pé mo máa mú nǹkan wá fún yín. Mo ní kí n ṣe tán tẹ́lẹ̀ ní bọ̀ ẹ gbà.
Ẹ̀yin girls, I have this feeling that something is wrong somewhere, somehow, because ẹ look dull. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi.
Kò sí nǹkan kan.
Bímbọ́ ńkọ́? Ẹni, I said Bímbọ́ ńkọ́?
Bímbọ́ is dead.
Ẹni, what did you say?
Ó ká wa gan lára ju tiẹ̀ yìí lọ. Bímbọ́ ti kú.
Bímbọ́ ti kú. Oh my God. Ah. No. How? Bímbọ́ is dead.
Gbós. Màá tiẹ̀. Ah, báwo ni? Mo wà pa ọ. Ò ń jẹun ni. Mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí máa jẹun ni. O ò dẹ̀ ní ìdomi. Ah, mo wọ òkè wọn, mi ò ní ìdùnnú. O sure? Ah, mo wọ òkè.
Boss.
How are you guys? Sit down, everybody. Àkọ́kọ́, inú mi dùn fún iṣẹ́ takuntakun tí gbogbo yín ṣe. Wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ṣe mí. Ẹlẹ́nkejì ni wípé wọ́n ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèkánná. Èèyàn kan láàyè mú balẹ̀ nínú mẹ́rin, ó sì kù àwọn mẹ́ta. Gbogbo ọ̀nà la gbọ́dọ̀ gbà láti mú àwọn mẹ́ta tó kù, nítorí pé mo fẹ́ kó yé wọn wípé ikú ṣàgbàrùn. Oh yes. One down, three more to go. Àbí bẹ́ẹ̀ kọ́? Jack?
Yes, boss.
Bí ọ̀rọ̀ ṣe rí, ṣé o lérò wípé àwọn guys yìí wọ́n deserve motivation?
Chairman, kì í ṣe motivation nìkan náà deserve, wọ́n deserve inspiration. Kán lè ní determination láti tún ṣiṣẹ́ yìí dáadáa.
Very good. Tó bá rí bẹ́ẹ̀, you follow me.
My chair.
Enjoy your life.
Gbé drinks jáde, ọ̀rẹ́ mi, water.
Adérónkẹ́ tí ò bá yàn jà.
Gba ìyá ọmọ yẹ.
Ó ga jẹ́ tí wàá ṣáà tí ò gba gbẹ̀rẹ̀.
Gbàgbẹ̀rẹ̀ kẹ̀, èyí tó wá gbàgbẹ̀rẹ̀ aṣọ yẹ̀dà wá wúlẹ̀.
Lọ́wọ́ kan ni wọ́n ń ta ìrìn ẹ wọ́n jẹ́ o. Ọmọ ayé ìwà àti Ghana ìṣá.
Ìyẹn lẹ̀. Ṣèbí wọn náà mọ ibi tó ń sàn ọ̀dà mẹ́wàá ẹ̀ sí.
Ọmọ jẹ́ o. Mo ní kò ṣe kí ni mo ní kò jẹ́ o, kò jọra wọn. Wọ́n lè máa fi kú wérùn, kò jọra wọn. Wo sórí tèmi kọ̀ǹfàmà ló yàtọ̀ sí tọwọ́ ẹ̀yìn.
Ó mí ni.
Lọ́dà aṣọ fẹ́ gbọ́ṣẹ́ o kó ba lè mọ̀ bóyá ń lọ.
Jẹ́ ń gbọ́ o, jẹ́ ń gbọ́ o.
Wo mo fẹ́ ní 30 minutes péré. Bàbá inspiration ló máa gbé wa Ọlọ́run gbà bí wọ́n ṣe sọ yẹn wà láìsí tí ìwò. Àwọn àbáwọn áńgẹ́lì wọn ká hallelujah ni. Ó dà àwọn ọmọ ṣe wọ́n bóyá ń lọ. Jẹ́ sáré lọ lóòdì tèmi náà kájọ wá máa.
Káfí wèrè tọ́ wèrè.
Gáì!
Ò ṣe.
Gáì!
Ẹ ò ṣe.
Ó bọ̀.
According sí footage àwọ̀ yẹn, àwọn boys yẹn ti wọlé sí Bímbọ́ lára tí ò ní o ṣe tí pè wá. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni a ti wá rescue ẹ̀.
Àwọn lè suspect.
According to findings wa, ó dàbí ẹni wípé àwọn boys chief ni.
Chief.
Yeah.
Chief ń fi orí ọkà ọ̀hún mú. Máa wá jẹ́ kó yé. Máa jẹ́ kó yé wípé Ṣàngó kì í ṣe ẹlẹ́gbẹ́ ọdẹ oníbọn. Torí ẹran lásán lọdẹ oníbọn pa. Àmọ́ o, èèyàn gangan òun ni Ṣàngó ń pa. I think this is the right time to track him down.
But báwo la ṣe fẹ́ mọ where about ẹ̀?
Simple. A máa gbé price tag lé lórí ni.
Price tag? How?
Babes, ó yẹ kó mọ̀ wípé kò sí nǹkan kan náà ní ayé yìí tí ò ní price ẹ̀. Ó dá mi lójú pé tá a bá gbé price tag lé lórí, a máa get information way about it. Alpha pẹ̀lú ìbàyẹ̀, ṣé wàá safe?
Ibi is safe.
Hello?
Hello.
Yeah, who is this?
I don't think it is necessary for you to know my identity. I just want to tell you that I have an information for you concerning the person you place a price tag on.
Are you serious?
Of course, yes. Tó dá mi lójú dáadáa. Ṣèbí nítorí ìkan lára yín tí wọ́n lọ ká mọ́lé tí wọ́n pa ni. Àti pé ní on the 17th of February this year, ẹ̀yin náà pa account officer kan síwájú club tó wà ní Johnson Avenue.
Can we meet?
Yes, I'm sure that is sexy, àbí?
Yes.
Don't worry. Let me talk to Vicky. Hello, Vicky. Fix a time and date. I will need to meet you.
Okay, I'll get back to you.
I'll be waiting.
Thank you. Who is this guy?
But ó dárúkọ ẹ̀yin méjèèjì ń sìn náà.
Yeah, that's why I'm asking, who the hell is this guy?
Yeah. Ṣebí picture Chief Ọlá Òṣèbí kan tí ẹ̀ sọ ni?
No. That's not his picture. Àti pé orúkọ tó ń dákọ ni orúkọ chief tá à ń wá. So obviously you have wrong information.
Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí ẹ mọ̀ nípa chief tí à ń sọ̀rọ̀ nípa. Mo lè ṣetán àti ṣàlàyé fún yín. Bí ọdún mélòó sẹ́yìn, chief wà ní wàhálà kan. To be honest with you, a very big problem tí ó dẹ̀ necessary pé kí a gbé wọn sá kúrò nílùú Nàìjíríà. So mo wá facilitate láti gbé wọn travel out lọ sí Washington DC, and he's got a friend tó jẹ́ medical doctor. He's a Ghanaian. So a jọ pàdé àpòpọ̀ ibẹ̀ láti ṣe facial surgery to the man, Chief Ọlá Òṣèbìkan. And it was successful. Ẹ̀yin náà ti rí ìdí tí ó fi kọ́kọ́ ṣe yín ní kàyéfì tí ọ̀rọ̀ wa ṣe kọ́kọ́ fẹ́ yé wọn. Sorry, without sounding rude, but mo fẹ́ béèrè question kan. Ládùúrú gbogbo nǹkan tí ẹ ti ṣe fún chief, kí ló dé tẹ́ ṣe wà hell-bent láti rí pé ẹ ruin wọn to the last?
Very good question. Sórí àwa tó ń wò yìí, mẹ́rin ni wá o. Àwa mẹ́rẹ̀ẹ̀rin la máa ṣiṣẹ́ fún chief. Kò dẹ̀ síṣẹ́ tá a ṣe tí kò kí n wá successful. Perfectly. Iṣẹ́ kan wá wá láti abroad níṣẹ́ yẹn ti wá. I execute iṣẹ́ yìí, ó wá successful as usual. Lẹ́yìn ìgbà tá a parí operation yìí, yawa gas, àwọn ọlọ́pàá get involved, wọ́n dẹ̀ mú chief. Yes. Ọjọ́ tí wọ́n gbé chief lọ sí court gangan gangan gangan, àwa ẹ̀ náà ni. Àwa tá a arrange ni ta lọ rescue chief.
You don't mean it?
Of course.
Ah, ẹ̀yin ladies, kí ló dé? Kí ló ṣe mọ́tò yín?
Ìwọ ọ́fíìsà, kò yé wa o. Ẹ ṣe mo ṣe ló kọ̀ takú ni. And I've tried my best. Mo sọ pé battery ni, mo ti gbá orí battery, mo ti ṣe everything. Ó kọ̀ kò start. I don't understand. Kí ni gbogbo eléyìí now? Oh.
And then ẹ ti check our necessary things.
Mo tẹ̀ ti check battery because mo rò pé battery ni. Eh, what is this now?
A ní láti wá ẹnu.
Kí ni chief gba freedom ẹ̀ tán? Ó dá àwa nù. Ó ń sá fún wa. Ó gbowó wa rá. Ọmọ, ó ní ká máa pe chief kó má gbé fóònù mọ́. Àwa náà wá plan. Àwa ò pé kí la lè ṣe wo bá ṣe máa gba ẹ̀tọ́ wa lọ́wọ́ chief. A dẹ̀ mọ̀ pé chief accountant ẹ̀ òun lẹ̀mí ẹ̀. Gbogbo láìfẹ́ owó ẹ̀ báyìí ló wà. Bá ṣe get chief accountant nìyẹn o. Àdídì ṣe ni tí agbọ́n bá ta ni, a máa fi bínú fọ́lé agbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
So that answers your question.
Okay, now that we have answered your question, èmi gan wá ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe fún wa, ó jẹ́ ká mọ̀ wípé PA chief ni, and gbígbà tí chief ní problem, ìwọ gan ló facilitate bó ṣe lọ sí abroad to help ẹ nígbà tó ní problem. So now to my question, why this? Why are you giving out this information? Why are you betraying him? What do you stand to gain?
Why?
Ìbéèrè tó dáa ló bẹ̀rẹ̀. I have a brother, my blood brother. I invited him into the fold. Bó tiẹ̀ jẹ́ pé chief fúnra wọn àti any other person wọn mọ̀. There was a day tí chief gbé assignment fún wọn to track one of you girls down. And I can recollect vividly. I think they failed láti get ẹni tí wọ́n lé ní ìjọ yẹn. They came back. Wọ́n ṣe àlàyé fún chief. Wọ́n gbìyànjú àti sọ reason tí ò fi bọ́ sí. Àwọn gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, bí ìgbà tí èèyàn ń yé àgbàdo sí ẹ̀yìn ìgbà ni. Right before my face, he pulled the trigger. Ìgbà ni wọ́n á pè mí. Mo ní mo máa ṣe gbogbo nǹkan tí mo ní ní agbára láti ràn yín lọ́wọ́ torí mo mọ mission tẹ̀yin náà láti rí i pé ẹ track chief down kẹ́ gbẹ̀san tí ẹ̀yin fẹ́ gbà lára ẹ̀. Èyí ló máa wá dàbí ẹ̀san fún èmi náà.
My dresser. My dresser.
What is it?
There's something wrong here, sir.
What?
There's something wrong here, sir.
Nínú ilé?
Yes, sir.
Okay. Kí ni nǹkan náà? Kí ló ṣẹlẹ̀? Oh! Ah! Who did this to me? Ta ló ṣẹlẹ̀ fún mi? Who?
Ẹ kúrọ̀lẹ́ àǹtí.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, ma. Ẹ jọ̀ọ́, ṣé bíbá ní 35 Simpson Street?
Ẹ nọ́mbà 35 ní bíbá yìí. Kò sí o.
Ọlọ́run ṣe máa ẹ ṣe.
Ah, ah, ah. Ṣé kò sí?
No, àǹtí mi ni mò ń béèrè bí náà ń gbé, àǹtí Fúnkẹ́.
Àǹtí Fúnkẹ́, yeah, that's true. Ó máa ń tó bí nǹkan bíi ọdún 3 sẹ́yìn tẹ̀sí dé bíbá yìí o.
Bẹ́ẹ̀, ó ti pẹ́ gan. Ṣe nígbà tí mò ń sọ igan, bungalow ní bíbá ìwà wọn sì ṣe ní story.
Yeah. Ó tọ́ ni ná pé bungalow ló wà tẹ́lẹ̀, ìgbà tó yá ni a renovate ẹ̀ tá a fi kọ́ story building yìí. But nísìnyìí, èmi, popsi mi, mumsy mi àtàwọn àbúrò mi la wà ń bíbá yìí. So a ní any tenant tó ń gbé pẹ̀lú wa mọ́.
Ẹ àǹtí Fúnkẹ́ wá ń kọ́, ibi náà ń gbé?
Wọn ò gbé bíbá yìí mọ́.
Ẹ wá bá mi mọ whereabouts wọn, bóyá ibi tó move ló ń gbà tó ń gbé.
Mi mọ ibi tó ń gbé. Nǹkan tí mo ṣe mọ̀ wọ́n gan ni wípé ìgbà tá à ń evict àwọn èèyàn kúrò nínú ilé, ọlá wípé wọ́n jẹ́ èèyàn kan tó ń nice, òun ni mo ṣe mọ̀ wọ́n. So mi mọ̀ anything about her.
Yétúndé ni, Vicky, Yétúndé ló ń sọ̀rọ̀. Yétúndé tá a jọ wà lọ́gbà. Yétúndé, mo ti jáde. Bẹ́ẹ̀ ni, èmi náà ni mo ṣẹ̀ṣẹ̀ jáde ni. Ẹ̀gbọ́n, mo fẹ́ rí ẹ o, Vicky, mo ní láti rí ẹ gan, jọ̀ọ́, nítorí Ọlọ́run, wà important. Ẹ ó wà lọ́wọ́ mi, mo kàn tún wò pé kí n call ẹ kí n tó wà ní. Alright, tó ṣe gan. Ó ní wá.
2 minutes lẹ́nu.
Come and take a walk with me through the streets of Chi-Town. Let's look back and reminisce on all of the shit that went down. Pastor Rufus Loans comes home to find his wife been sleeping around with Sylvester. Oh shit, Sylvester's cell phone comes out of the closet, pointing his Beretta.
Hello. Oh, báwo ni?
Then they go through this thing, arguing time goes by.
Okay, good. Ó ti wà lẹ́nu gate.
And then Kathy
Alright, fún mi ní few seconds, mo ń bọ̀.
Vicky, ta ló ń bá sọ̀rọ̀ yẹn?
Girl tí mo sọ pé mo pàdé ní prison yẹn, òun ni mo bá sọ̀rọ̀. Ó lóun ti wà lẹ́nu gate.
Vicky, are you sure this girl is competent?
Why you dey talk like this now? Ó yẹ kó mọ̀ mí. Ó yẹ kó mọ̀ pé mo mọ̀ nǹkan tí mo máa ń ṣe all the time ni. Ṣorí girl tí mo ń sọ̀rọ̀ yìí, she's very smart.
and intelligent. Don't worry, I know what I'm doing. Yeah.
Just a lick, he was barely hurt. Now here come Rose, the nosy neighbor. She thinks she's the neighborhood savior.
Ẹ káàsán.
Ẹ káàsán. Sit down. Ọ̀rẹ́ mi ni, Ẹni lórúkọ ẹ̀. Ẹni Yétúndé.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Pẹ̀lẹ́, kí ni kí n fi ṣe lálejò? As in jíjẹ mímu. Alright, feel at home, okay? Excuse me.
Bringing that shit up, that wasn't shit but a misdemeanor. Sylvester says, misdemeanor, my ass, you did 3 years. That was because of Roxanne and that bitch Tina.
So pẹ̀lú gbogbo bó ṣe ṣe wàhálà tó yẹn, o ò rí àǹtí ẹ̀?
Mi ò rí wọn. Kódà mi ò mọ ibi tí mo fẹ́ wá wọn sí. Mi ò mọ whereabouts wọn.
Ìyá, it's okay, eh? Má bother rẹ mọ́. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? You can stay with us. Ó dẹ̀ dá mi lójú pé ọjọ́ kan ọjọ́ kan ẹ fojú kanra yín.
Thanks so much. You're welcome. I really appreciate it. Sorry, ṣé lẹ́yìn ìgbà tó kúrò ní prison náà ló ti sáré wà òkè bí ilé ìbáyìí?
Yétúndé, sórí prison tí mo wà yẹn, mo mọ̀ọ́mọ̀ wá bẹ́ẹ̀ ni. Yes, torí mo ní assignment mo wá carry out níbẹ̀.
Assignment? Orí assignment wo ni àti irú iṣẹ́ wo ló ń ṣe tán fi ń fún irú assignment bẹ́ẹ̀?
Yétúndé, tó bá wo ilé ayé yìí dáadáa, wàá rí pé ó ti kún, kó gbèrò mọ́. Ṣó dẹ̀ rí, ẹni tó bá fẹ́ gbé ilé ayé yìí, tó fẹ́ gbé dáadáa, á ní láti rà pé ni. Torí ayé tó wò yẹn, ara gbé ni. We are like instruments in the hands of àwọn tó máa ń gbéṣẹ́ fún wa. We can clear anything at any time and anywhere. Mo fẹ́ kó rántí o. Rántí wípé torí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ló ṣe lọ sí prison. And àsìkò àti jọ̀rọ̀ ẹ̀ ni. Sórí ìgbà tí mo rí ẹ, mo rí two very important qualities lára ẹ. You're smart and very intelligent. Ṣé wàá rí, babes? You have to use those qualities to get what you want. Ọlọ́run ti dẹ́kọ̀. Àrà tó bá dẹ̀ wùn ẹlẹ́kọ̀ọ́ ló lè fẹ́ kọ́ dá.
Májà sà, ọ̀rọ̀ yóò yá wa náà sà, àti wípé májà kò yẹ ká máa wò báyìí sà.
A ní láti fọwọ́ lẹ́rán, a ní láti máa wò, àṣẹ ní láti máa wò, but ọ̀rọ̀ kan ń ṣe mí lójú fèrè for the past 48 hours. Mi ò fojú rí PA mi, àbá rẹ́ni tó rí nínú yín?
Rí sir.
Then where is he?
Sir, ẹ kó má lọ dàbí wípé a finá sórí òrùlé, àwa ń sùn sir. Kò dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó dàbí pé mo gbọ́ information kan pé wọ́n rí PA pẹ̀lú àwọn Dragon Girls.
What? Wọ́n rí PA mi pẹ̀lú àwọn Dragon Girls. Why can't you tell me?
No, chairman sir, kò tí tó 2 hours tí information yẹn tẹ̀ mí lọ́wọ́. I swear.
Oh, God. Okay. Tó bá rí bẹ́ẹ̀, ẹ make sure pé get it and kill the bastard.
Yes, sir.
Ok, Jimmy, mò ń gbọ́ ẹ.
There is a deal tí mo fẹ́ kí ẹ gbọ́ nípa ẹ̀.
Deal?
Ẹnì, ó wà mẹ́ẹ̀.
Yeah, èmi ni. Irú deal wo àti pé ibo gangan gangan ló ti fẹ́ ṣẹlẹ̀?
Ó ní àwọn diamond kan tí wọ́n ń kó bọ̀ láti foreign country láti wá market ní Nàìjíríà ń bí. Chief dey involved nínú deal yẹn. The deal is worth $3 million.
Jimmy, US$3 million. Are you certain?
I am 100% sure.
Okay, no problem. Fún wa detail.
I will send every information into your system. The movements of the diamond, àwọn tó ń gbé bọ̀, their pictures, when the chief will arrive. Also, how you can get to the venue. But Vicky, don't forget my cut.
Jimmy, ṣé mo fún ẹ lófòrí ni?
So then, it's a deal.
It's a deal. Thank you.
Wow.
Babes.
Wow.
US$3 million.
This is cool.
Cool cash.
This is it.
Salvador, are you ready for me?
Yeah, equally ready for us.
This is our resident diamond expert.
Confirm, sir.
Boys, let's go.
Chief, owó ọwọ́ ẹ àti diamond tó wà lọ́wọ́ ní àgbà.
Diamond àti owó ọwọ́ tèmi. Bígì, sórí aláìsí wípé labalábá ẹ̀ ti kó wọnú ẹ̀gùn, ó ti jẹ̀bi aṣọ yíyà.
Chief, kó tó ṣe anything silly, máa advice ẹ kó àwọn boys ẹ lẹ́yìn.
Àwọn boys wà alright, kò sí ohun tó ṣe wọ́n.
Chief, má ṣì mí gbọ́ o. Mo ní kó turn kó wo ẹ̀yìn àwọn boys ẹ.
Oh!
Babes, that was a good job. Jẹ́ ká meet me next point.
Vicky!
Ìwọ Ọlọ́run, kí láǹfààní mi nílé ayé gan-an ná? Ìpìlẹ̀ mi ò gún régé. Inú ìyà ni wọ́n bí mi sí. Ìṣẹ́ ni wọ́n fi wò mí dàgbà. Kí ló dé tó dá mi sílé ayé mi gan-an tọ́rọ̀ mi wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa? Àbí bóre kí lòrìṣà òkè ṣe fábùkẹ́? Tó bímọ tán tó sọmọ lóríṣà bùnmi. Ṣé iṣẹ́ ọwọ́ rẹ rèé ni àbí tènìyàn? Iṣẹ́ àìmọ̀dí mà ló gbé mi dẹ́wọ̀n. Mo kúrò lẹ́wọ̀n tán, mo tún bọ́ sọ́wọ́ àkóbá ni. Ah, ìwọ Ọlọ́run, ó ṣe dá o, ó ṣe dá o. Kò bá ti wulẹ̀ má dá mi sílé ayé yìí. Torí bàbá kọ̀ bàbá ò wálé. Ó sàn ju bàbá wálé, bàbá owó kọ̀bọ̀ lọ. Èmi ti gbà o. Mo ti gbà, mo ti gbà kádàrá eléyìí náà. Ṣùgbọ́n tó bá ṣe ṣe kí tún táyé wá, bá tún yọ, bá tún yọ.